Bó bá ṣe jẹ́.
Sẹ́nẹ́tọ̀ Ọ̀sùn Francis Fádáhùnsi náà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Aṣòfin tó ń ṣojú àwọn ènìyàn ẹkùn ìdìbò ìlà-oòrùn Ọ̀sùn, ìyẹn Ifẹ̀ àti Ìjẹ̀ṣà lọ́wọ́lọ́wọ́ nílé-ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí nílùú Àbújá, Sẹ́nẹ́tọ̀ Francis Adenigba Fádáhùnsi ti kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) sílẹ̀ báyìí. Láti ọdún 2019 ní Fádáhùnsi, ẹni tó jẹ́ òṣìṣẹ́-fẹ̀yìntì níléeṣẹ́ àjọ aṣọ́bodè ilẹ̀ yìí, ti ń ṣojú àwọn èèyàn rẹ̀ nílùú Àbújá láti inú ẹgbẹ́ òṣèlú PDP. Sáà kejì ló sì ń lò lọ yìí. Ṣùgbọ́n nínú lẹ́tà kan tí Fádáhùnsi kọ sí alága wọ́ọ̀dù rẹ̀ níjọba ìbílẹ̀ Òbòkun, èyí tí Aláròye rí déètì ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2025 lórí rẹ̀, lọkùnrin olóṣèlú yìí ti sọ wípé òun kò ṣe ẹgbẹ́ PDP mọ́. Ó ní bí onírúurú èdè àìyedè tí kò ṣeé yanjú ṣe ń fi ẹgbẹ́ òṣèlú náà làkàlàkà báyìí ló fà á tí òun fi kó ẹrù òun kúrò nínú ẹgbẹ́ ọ̀hún. Fádáhùnsi tẹ̀síwájú pé onírúurú wàhálà ìwé ìpẹ̀jọ́ tó wà láàrin àwọn ọmọ ẹgbẹ́ lẹ́yìn ìdìbò àpapọ̀ ọdún 2023 títí di àsìkò yìí wà lára àwọn nǹkan tó tún mú kí ẹgbẹ́ náà sú òun. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn tí òun gbé ọ̀rọ̀ náà yẹ̀wò láàrin mọ̀lẹ́bí, ojúlùmọ̀, ọ̀rẹ́ àtàwọn ọmọlẹ́yìn òun nínú òṣèlú lòún pinnu láti fi ẹgbẹ́ náà sílẹ̀. Fádáhùnsi, ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́, ìyẹn Committee on Industry, nínú ilé-ìgbìmọ̀ asòfin àgbà lọ́wọ́lọ́wọ́ ní kò tí ì kéde inú ẹgbẹ́ òṣèlú tuntun tó ń lọ báyìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.